Bá mi kíyè mi Ìyábọ̀ Aya Akíndélé ọmọ arọ́bàdì ènìyẹ o ìyá ọmọ. Wo kú dédé ó gbà mí, wo dẹ̀ kú àtìlẹ́yìn mi o, yèmí Ìyábọ̀ èní mà yẹ o ìyá ọmọ.
Mo kú oríire ìyọmọ. Mo kú oríire o. Mo ti sọdún yìí, wájú súnmọ́ lọ lágbára bàmí òkè lókè pẹ́ àmì àṣẹ o ìyọmọ.
Ọ̀nà bá ṣe ní lóore, ó mà yẹ dájú pé ń wo mọ̀ fọ́ Mr Music. N wo ṣe ń mi mẹ́ẹ̀má lè gbàgbé náyé o, èmi Ìyábọ̀. Wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lórí omi o, wọ́n máa ṣe o, wọ́n máa ṣe o, ìyá ọmọ. Ayédèdè á máa bá mi kọ́ lọ́jọ́ ìbí o. Àbá mi káyà láàyè lọ́pẹ́ o. Aya Sam ọmọ Akíndélé náà dáyé o nílùú Canada o. Ẹ o ènìyẹ o ìyá ọmọ wo mà kú oríire.
Mo kú oríire ìyọmọ. Mo kú oríire o. Mo ti sọdún yìí, wájú súnmọ́ lọ lágbára bàmí òkè lókè pẹ́ àmì àṣẹ o ìyọmọ.
Àbá mi kọ́ lọ́jọ́ ìbí o. Dédé àgbáyé àbá mi kọ́ lọ́jọ́ ìbí o. Ayaba mi Sam Akíndélé, àyàláyé lọ́pẹ́ ọjà yé rọpẹsẹ mọ́ o. Àbá mi kọ́ lọ́jọ́ ìbí o. Ee, Yèmí Ìyábọ̀ wo ṣeré wèsè kọ́nà dé. Mo ti sọdọ̀ ní ó yẹ, ó máa yẹ ó Yèmí. Dédé orí yìí wo ti ràn lọ́wọ́, bí wo ti nà mí jẹ́ nànà jù gan. Akátì ẹnẹ̀yìn títí dalẹ́ o ìyá ọmọ. Èrò yàbá mi kọ́ lọ́jọ́ ìbí kẹràn. Ayédèdè àbá mi kọ́ lọ́jọ́ ìbí o. Ayaba mi Sam Akíndélé, àyàláyé lọ́pẹ́ ọjà yé rọpẹsẹ mọ́ o. Àbá mi kọ́ lọ́jọ́ ìbí o. Èrò ya bá mi kọ́ lọ́jọ́ ìbí kẹràn.
Èrò yà bá mi kọ́ lọ́jọ́ ìbí o.
Yèmí Ìyábọ̀ ọmọ arọ́bàdì àyà
Èrò yà bá mi kọ́ lọ́jọ́ ìbí o.
Àyàláyé lọ́pẹ́ ọjà yé rọpẹsẹ.
Èrò yà bá mi kọ́ lọ́jọ́ ìbí o.
Yèmí Afọlákẹ́ ayárẹ́bù wa máa kí ẹ.
Èrò yà bá mi kọ́ lọ́jọ́ ìbí o.
Àbá mi kí awẹ́lẹ́wà obìnrin.
Èrò yà bá mi kọ́ lọ́jọ́ ìbí o.
Ó hẹ̀gbà tiná tẹ̀yìn o.
Èrò yà bá mi kọ́ lọ́jọ́ ìbí o.
Ọmọ líhà sogbògidì òpépé agborí pupa ó gbọ́wọ́ àgbà lókun ó gbọ́wọ́ ọkùn lóbìyẹn akómìdángbẹ́rẹ́ sulé ó tàyà ẹ̀ ó múra tán mọ́ dámà gbénẹ obìnrin ìgbénẹ anúgba ayama nábèsè ìtàkùn lílá sigi dàgbódàgbó ayaláyé lọ́kọ̀ ọjà yé rọ̀pẹ̀sẹ̀ mọ́ ìníyẹ o.
Àyàláyé lọ́pẹ́ ọjà yé rọpẹsẹ.
Èrò yà bá mi.